Èyí tí mò ń bá bọ̀ nípa ọ̀rọ̀ poverty. Ọmọ kan ń sọmọ ọ̀dọ̀, ọmọ gbèrà lọ́mọ yìí, ó wá sọmọ ọ̀dọ̀ lẹ́kọ̀ọ́. Ìyàwó ọ̀gá ẹ̀ mọ̀ ń kásọ fún, ọmọ ń kó bàtà fún. Wọ́n mú lọ hospital, gbogbo malaria tó bá mú wọn ń gbà lábẹ́rẹ́, ara rẹ̀ sì ń ṣe gírígírí. Àṣé gbogbo ìgbà wọn ń pẹ́ wọ́n yẹ̀jẹ̀ rẹ̀ wò lọ hospital pé wọ́n fẹ́ wò ó sọ ní malaria bí malaria ti lọ. Bí wọ́n bá sáfẹ́ test èèyàn, èèyàn ṣàgbára lẹ̀. Àsọ̀tọ̀ ni táwọn ń wò, ọ̀tọ̀ ni tọ́mọ yìí ń wò. Bí wọ́n bá sì ti gbẹ̀jẹ̀ tí wọ́n test ẹ̀ tán, wọ́n á kọ oògùn fún oògùn malaria, gbogbo ibà tí mú tó tútù mú, gbogbo ẹ̀ gbọ̀n dànù. Ibi ó ti wá lọ́hùn, ẹ̀fọn á máa jẹ́ àtẹ̀fọ́n tèkó, gbogbo ẹ̀ padà síla. Wọ́n wá gbà lábẹ́rẹ́, lára ọmọ yìí bá ń ta kébékébé. Wọ́n rí pọ́mọ yìí nice gan, kì í jalè o. Kò sí bí wọ́n fowó wọn sí tí wọn ò ní bá o. Bọ́ bá ń bá wọn tún lé ṣe, iye dọ́là tó bá sà lábẹ́ bẹ́ẹ̀dì, yóò ka gbogbo ẹ̀, yóò kó fún wọn fínífíní. Ó sí pillow òkè ńjọ́ kan, bundle bundle owó tó bá ń bẹ̀ tó 10, ó sì kónú nylon bag, ó sì dé pa, ó sì lọ gbé sínú wardrobe. Ibi iṣẹ́ lọ̀gá rẹ̀ ti rántí pé àwọn owó bundle bundle dọ́là tóun kó, bundle bíi 10 tóun kó sábẹ́ bẹ́ẹ̀dì tó ní kọ́mọ ọ̀dọ́ mọ̀ tún lè ṣe, lọ́ba sáré gbé mọ́tò ní làágùn bàlàbàlà. Ẹ wá rí ọmọ yìí níbi tí wọ́n lọ́ọ̀fọ̀ ọmọ yìí dé, wọ́n bá gbé ńjọ́ kan tó lòun fẹ́ lọ sọdún lé. Wọ́n sì ní kí driver ó gbé lọ lé, wọ́n sì mú owó tó tó 100,000, wọ́n kó fún un. Wọ́n ní àwọn èèyàn ò rí bí wọ́n ṣe lu ọmọ dáadáa báyìí rí. Àwọn aráàlú rẹ̀ ń kó gígan ọ̀fẹ́ dà mọ̀ mọ́ lókè ní.
Nígbà tí n bá bọ́ dọ́dọ̀.
Ní bàbá àtìyá ni wọ́n bá bọ́nú ọkọ̀, wọ́n bá ní káwọn lọ dúpẹ́. Wọ́n padà sẹ́kọ̀ọ́. Adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Sẹ́yìn ò lẹ́tún wà wá fún ẹ bá ti fóònù kò ní ìdí ẹni àṣẹlóore tí ò dúpẹ́, ọlọ́tà akẹ́rù ẹni lọ ni. Wọ́n kọ́ gẹ̀dẹ̀, wọ́n kó su, wọ́n kó gbogbo ẹ̀ tí à ń rà bọ̀ látòkè ní, wọ́n sọ kalẹ̀.
Èmi là lọ.
Nígbà wọ́n sùn tó dijọ́ kejì, wọ́n lọ lè já wọn gáràjì, wọ́n sì já wọn síbi wọn ó ti wọkọ̀, wọ́n padà sílùú wọn.
Ìmọ̀ràn ọ̀tá òmò ló ti dò.
Nígbà ọmọ yìí lo oṣù 7 gẹ́rẹ́gẹ́,
Ìmọ̀ràn ọ̀tá òmò ló di
ìyàwó máa yìí, ìyàwó ọ̀gá rẹ̀ máa bá a sọ̀rọ̀.
Ṣé o mọ̀ wá wẹ̀lẹ̀?
Ó wá bi léèrè pé ṣé tóun bá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, ṣé yóò fóun?
Ọpẹ́lọpẹ́ Akínyẹlé bàbá kọ.
Ó lóun lè fún yín mọ́. Wọ́n ti study ẹ̀kọ́ love àwọn.
Ọpẹ́ Akínyẹlé ò bá.
Àwọn rí i pé jalè, àwọn sì fẹ́ sọ ọ́ di family. Ó ní family yín náà ní mí.
Oṣooṣù.
Nìyá bá kúnlẹ̀ fún un.
Tíṣà èṣìṣì.
Kínní kan máa dùn ún ní ẹ̀gbẹ́ ikùn ẹ̀yìn kínní yẹn, wọ́n dẹ̀ ní kí wọ́n bò ń flush ẹ̀ lọ hospital. Wọ́n wá ní àfi bò ń bá rẹ́ni tó nírú kínní tí wọ́n lè fi ṣe pàtípààrọ̀ sí.
Ojú ti gbalẹ̀.
Wọ́n bá ní irú kínní, wọ́n ní ẹ̀ ṣe rí kidney méjì lèèyàn máa ń ní, tí wọ́n bá yọ̀ kan, ìwọ máa lò kan tó kù, ẹ̀yìn wọ́n bò ń fi kan sí. Ọmọ tó gbọ́n ọba ní kò sí nǹkan kan, òun lè bá yín lọ.
Wọ́n ti dọjà òyìnbó.
Ṣùgbọ́n ẹjọ́ wọn sọ fáwọn òbí wọn, bá ní kọ́mọ̀ sọ fáwọn òbí ẹ̀.
Àwa ti.
Àsọmọ ti pé àwọn òbí, ó ti sọ fún wọn, kàn gbọ́ ẹ gáfárà onílé ńjọ́ kẹta ni. Ọmọ yìí lọ sọ nǹkan kan fún wa wípé ẹlẹ́lò nǹkan kan lára wọn. Ṣé tó bá fẹ́ lọ́kọ ńkọ́, àbí tí ò ní kú? Àwọn ní kò ní kú, a lè jọ́dọ̀ hospital kẹ́ wọ́n ṣàlàyé ẹ̀. Wọ́n bá pe bàbá sí kọ̀rọ̀, bá sọ fún bàbá pé bàbá, bẹ́ẹ̀ ṣe wà yìí, àwọn ò fún yín ní 100 million, mílíọ̀nù lọ́nà 100.
Padà. Lórí gbà.
Tẹ́ ẹ bá ti gbà, ẹ̀yin làá kó fún ìtọ́ bá wù yẹn lè fún ìyá rẹ̀ ńbẹ̀ tiẹ̀. Ẹ mọ̀ wọ́ọ̀rì, àwọ̀ ṣẹ́tù tiẹ̀, àwọ̀ sọ́dọ̀mọ wa ní láéláé, òun ọmọ gbádùn ni. Nìyá bá pe bàbá, bàbá pè yá.
Sóyà.
Ẹ jẹ́ ràn wọ́n lọ́wọ́, àwọn náà ń ṣe dáadáa pẹ̀lú wa.
Púpọ̀ lórí.
Kò tí ì jẹ́wọ́ fún ìyá. Nígbà wọ́n gbé wọn dé hospital, wọ́n wá ṣàlàyé fún wọn pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí.
Ọyàn ni làwa ti kọ́.
Wọ́n ní ntẹ́ wí àwọn gbọ́, ṣùgbọ́n àwọn ọ̀mọ̀wé ẹjẹ́ àwọn sọ fún ọ̀nkù rẹ̀ kan nílùú àwọn káwọn ó pè é káwọn ṣàlàyé. Àwọn bá ní kò nídìí à ń sọ fún yàn káàkiri, ńgbà ọmọ ti gbà. Bàbá lòun lè dá nǹkan kan ṣe torí òun ọ̀mọ̀wé, òun ọ̀mọ implication kìíní ńlára tọmọ bá lọ kú ńkọ́.
Wálé.
Ńgbà bàbá tún dọ́ hospital làyà rẹ̀ ń já kọ̀ mọ́ lọ́rùn tẹ́lẹ̀. Ńgbà wọn ó pe ẹ̀gbọ́n, lẹ̀gbọ́n bá ní wọn ó júwe ibẹ̀ fóun. Ẹ̀ńtàwí ó ti jáde yunifásitì o, lọ́ba lọ bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n wá lo tòun. Ẹ má wulẹ̀ dọ́mọ yìí láàmú mẹ́ wá lo tòun. Wọn ni wọ́n ti tẹ́sítì ọmọ ńlọ́ba ti màdámù mu. Wọ́n ò rí nǹkan kan. Wọ́n ò rí nǹkan kan yanjú. Títí tarákùnrin fi kú o. Àtọmọ àti bàbá àtìyá, wọ́n ní tí wọ́n bá padà sókè ní àwọn tí wọ́n ń tọ́mọ ń sọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ wọn, wọ́n ní kọ́mọ ó dúró. Ọmọ bàbá ní wọ́n jóun náà dúró pẹ̀lú ọmọ. 100 million tí bàbá gbọ́ etí ẹ̀ ti nà. Bóyá lọ gbọ́rú ẹ̀ rí. 100 million ṣé kẹ́ ẹ tó ṣe lẹ́ẹ̀kọ́ fóun àbígbẹ̀ ẹ bá ṣe tán? Wọ́n ní bọ́ bá ṣe fẹ́ ni àwọn ò fún 50 million kí wọ́n ó tó ṣe é. Bẹ́ẹ̀ bá parí ẹ̀ tó bá sọ̀ sí ìdì tán, àwọn ò fún 50 million tó kù. Òun ó sì rówó yẹn ń káàsì báyìí. Wọ́n ní bọ́ bá fẹ́ gbà á lọ́la, owó ti wà ńlẹ̀.
Ìṣẹ̀lẹ̀ ńlá ló ń ṣẹlẹ̀ nílé ayé.
Ọba bẹ ìyàwó ẹ̀ pé
Ló ń ṣẹlẹ̀ nígbà gbogbo.
kí wọ́n má já wọn sọ opportunity nù.
Ló ń ṣẹlẹ̀ nílé ayé.
Torí pé ẹ lo kidney èèyàn 100 million torí 100 million.
Dúníyàn yìí gbẹ̀san.
Bẹ́ẹ̀ bá ní kidney rẹ̀ kejì ò ní sọ sẹ́lẹ̀, bọ́ bá sọ sẹ́lẹ̀ ńkọ́? 100 million kì í mọ̀ ọ́n sọmọdé owó lóòótọ́, ṣùgbọ́n kò tó ẹ̀mí.
Ìjàmbá.
Ibi tọ́rọ̀ yìí ń lọ ọ̀sẹ̀ tí ń bọ̀ láàyànjú gbogbo ẹ̀ tọ́ra lejò ó pọ̀ ńlẹ̀.
Àdúrà làgbà, ẹ bá wa ṣàmì o. Àdúrà làgbà.
Kídìní méjì lèèyàn máa lò lóòótọ́. Ẹ gbọ́, ṣé wọ́n lè torí pé èèyàn ní ìdí owó kí wọ́n ó fún 100 million lórí kídìní kan kó sì gbà á? Owó rè ikú rè nù o. À á ṣe ojú òpó lẹ̀, ẹ̀yin ẹ̀ láǹfààní àti dá sí i. Ṣùgbọ́n lálẹ́ yìí kọ́, ẹ gbọ́ gbogbo bí ọ̀rọ̀ ń lọ lọ́sẹ̀ tí ń bọ̀.